Ẹ ti gbọ́.
Pé kí ni?
Pé iléeṣẹ́ ìránṣẹ́ Christ Apostolic Church Orókè Àánú Ọlọ́run Kò Sẹ́ńtì, along Ọlọ́kà Road, Ìkòyí, Ọ̀ṣun State, pé ọdún 17, 17 years, hallelujah.
Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run.
Àjọ̀dún orí òkè ó máa gbéra sọ pẹ̀lú ìsọjí ọlọ́jọ́ 7 pẹ̀lú àkórí Psalm 24 verse 8. Olúwa tí ó le tí ó sì lágbára, Olúwa tí ó lágbára ní ogun. The Lord strong and mighty, the Lord mighty in battle. Tí ó bẹ̀rẹ̀ ní 24, ọjọ́ 24 lọ bá ọgbọ̀njọ́, 30th of May 2025. Àdúrà òwúrọ̀ ó máa bẹ̀rẹ̀ ní déédéé agogo 11 òwúrọ̀, 11 a.m. Nígbà tí ìṣọ́ òru ó máa gbéra sọ ní déédéé agogo 11 àṣálẹ̀. Bàbá Prophet Festus Adébánjí Okunadé pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n máa ṣiṣẹ́ ìránṣẹ́. Gbogbo ẹni tó ṣiṣẹ́ àṣẹ ìrí, tó ń roko pẹ́pẹ́ lójú àlá, tó ń gbẹ́ kànga tí ò kánmi lójú ìran, tí pìtìpìtì ayé wá ń fi làkàlàkà dádùbúlẹ̀ fún lóúnjẹ ìyá. Wàá pàdé Olúwa tí ó lágbára ní ogun ní gbọ̀ngàn olú ìjọ Christ Apostolic Church, Orókè Àánú Ọlọ́run Kò Sẹ́ńtì, along Ọlọ́kà Road, Ìkòyí, Ọ̀ṣun State. Pastor G.I.O. Ọlọ́runṣọ́ Arárọ̀mí, District Superintendent. Pastor E.O. Alálàdé, Òkè Ọ̀ṣun District Superintendent. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08064463827. Jésù lolúwa.